Wa Gbankanbi TV. Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mìíràn tá tó mú wá fún wa lónìí. Ṣèyí Mákindé gba olùkọ́ 129 tí Ajímọ̀bí lé lẹ́nu iṣẹ́ padà. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé ti pàṣẹ pé kí wọ́n gba àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ 149 tí ìjọba Abíọ́lá Ajímọ̀bí lé kúrò lẹ́nu iṣẹ́ padà. Àtẹ̀jáde kan tí iléeṣẹ́ tó ń rí sí ìpèsè ẹ̀kọ́ ọ̀fẹ́ káríayé SUBEB nípìnlẹ̀ Ọ̀yọ́ fi síta lọ́jọ́bọ̀ ló sísọ lójú ọ̀rọ̀ yìí. Nígbà tó ń kí àwọn olùkọ́ náà kú oríire, alága àjọ SUBEB nípìnlẹ̀ Ọ̀yọ́, Ọ̀mọ̀wé Nureni Adéníran ní láàárín ọdún 2011 sí 2019 ni wọ́n yọ àwọn olùkọ́ náà lẹ́nu iṣẹ́. Àmọ́ ó yàn pé ìjọba Ṣèyí Mákindé gbà láti dá àwọn òṣìṣẹ́ náà padà sẹ́nu iṣẹ́ wọn pẹ̀lú àdéhùn pé àwọn kò ní béèrè fún àjẹsílẹ̀ owó oṣù tó yẹ kí wọ́n gbà lásìkò tí wọ́n fi wà nílé. Adéníran wàá mọ rírì Gómìnà Mákindé fún ojú àánú àti àìsí ìwà àìníkanjọpọ̀ tó fi ṣe àkóso ìpínlẹ̀ Ọ̀yọ́. Àfikún ńlá ni ìgbésẹ̀ yìí jẹ́ fún ẹ̀ka ètò ẹ̀kọ́, àwọn olùkọ́ yìí sì ni yóò kún àwọn olùkọ́ péréte tó kù nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀. Bákan náà ni ìrọ̀rùn yóò dé bá ọ̀pọ̀ èèyàn táwọn olùkọ́ tí wọ́n gbà padà sẹ́nu iṣẹ́ náà ń gbọ́ bùkátà wọn tẹ́lẹ̀. Àwọn èèyàn yìí sì ló ti la ìṣòro ọrọ̀ ajé tó burú jáì kọjá nítorí bí wọ́n ṣe gba iṣẹ́ lẹ́nu àwọn olùkọ́ náà. Alága àjọ SUBEB náà wàá gba àwọn olùkọ́ tí wọ́n gbà padà sẹ́nu iṣẹ́ yìí nímọ̀ràn láti mọ rírì owó ọ̀rẹ́ Gómìnà Mákindé nípa jíjára mọ́ iṣẹ́ kí wọ́n sì mú iṣẹ́ wọn ní òkúnkúndùn.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.